Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next video. Stay safe, stay blessed.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀, kì í ṣe èmi. So nǹkan tí mo wá ń sọ fún èmi àti yín nísìn wípé tí àwọn bá lè kóra wọn jọ, tí wọ́n form SDP, tó pé àwọn nìkan, àbí inú SDP yẹn sórí Adẹ́rìnsọ́lá ń bẹ̀. Mo ń béèrè lọ́wọ́ ọmọ Yorùbá tó ń wò mí, nínú ẹgbẹ́ SDP tí wọ́n form, ṣé ẹrẹ́ tó ń jẹ́ Adẹ́rìnsọ́lá ń bẹ̀? Ṣé rí Adéwuyì ń bẹ̀? Ṣé rí Yorùbá Wuyì ń bẹ̀? Mo ń bi yín ní o. Ṣé ẹ rí Mọ́rẹ́nikẹ́ ń bẹ̀, àbí Mọ́rẹ́nikẹ́jì lẹ́rí ń bẹ̀? Àbí ta lẹ rí ní àwọn Fúlàní? Àwọn Fúlàní ti wọ comment section lórí TikTok, wọ́n ń bú mi. You go explain, explain, explain tire, no evidence. Ọmọ tó wà lórí TikTok yẹn, you go explain, explain, explain tire. Ẹ má ẹ̀kan flag show mi o, ẹ má bá mi kọ comment. Àbọ̀ orí àbẹ̀ ní bẹ̀, kò sábẹ̀ ní bẹ̀. Àwọn ọmọ Fúlàní ni wọ́n kóra wọn síbẹ̀. Now, tí 2027 bá wá dé, tí Tinubu ò gbéjọba kalẹ̀, wọ́n dẹ̀ sọ fún èmi àti yín pé òṣùṣù ọwọ̀ ni ò kí ń ṣe é kán. Wọ́n ní ìgbálẹ̀ máa ń ṣe easy láti ṣẹlẹ̀ yọ kọ̀ọ̀kan. Ilẹ̀ Ìgbò, tàbá nílẹ̀ Ìgbò divide, ọ̀nà wo mélòó ni wọ́n divide sí? Ilẹ̀ Ìgbò ò divide pẹ̀lú ẹ̀sìn. Politically gan, even àwọn kingship wọn, àbí kí ló máa pe ọbaàlì, ṣé igwe ni wọ́n? Ok, àwọn igweli wọn, kí pé wọ́n ní àwọn igweli, àwọn igwe wọn, àwọn chief wọn. Ẹ wo bí Buhari ṣe ya wèrè tó, ṣe rí pé wọ́n kó ara wọn jọ. Even bàbá kan, mi gbàgbé orúkọ bàbá yẹn, he was 80 years àbí how many, how old ní then. Wọ́n lọ bá Buhari, wọ́n lọ bá Buhari ní Àbújá. Bí Buhari ṣe sínwín tó, wọ́n lọ bá Buhari ní Àbújá. Even pé wọn ò jẹ́ kí wọ́n wọlé, wọ́n dí ọ̀dọ̀ Buhari. Mo fẹ́ béèrè lọ́wọ́ èmi àti yín, kí ló tẹ̀ ń flag show mi? Wèrè ń ṣàwọn tó ní. Mo fẹ́ dé ọ̀dọ̀ Buhari, ọ̀dọ̀ àwọn ọba tiwa. Ọba ilẹ̀ Yorùbá mélòó, ọba ilẹ̀ Yorùbá mélòó ló lọ campaign fún Sunday Ìgbòho pé Buhari fi Sunday Ìgbòho kalẹ̀? Ọba mélòó? Tí Ọọ̀ni bá gbé ìgbésẹ̀ pé ẹ̀hún ẹ fẹ́ lọ sọ́dọ̀ kínní o, Ọọ̀ni ò ní lè pe Aláàfin nítorí pé àárín wọn ò gún régé. Táláàfin bá gbé ìgbésẹ̀, Aláàfin ò ní lè pe ọba Ògbómọ̀ṣọ́ torí pé àárín wọn ò gún régé. Tọ́ba Ògbómọ̀ṣọ́ bá fẹ́ gbé ìgbésẹ̀, kò ní lè pe ọba Ìjẹ̀bú nítorí pé àárín wọn ò gún régé. Ọba Oǹdó kò ní lè pe ọba Èkó nítorí pé àárín wọn ò gún régé. Ní Sunday Ìgbòho ṣe wà lẹ́yìn odidi sí. Òun ni Sunday Àdìsá ọmọ Adéyẹmọ Òòṣà ló ṣe wà ní ẹ̀yìn odi di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Èmi, ẹ̀yin, gbogbo wa pátápátá là ń fìyà jẹ Sunday Ìgbòho. Kí ni mo sọ fún yín? Gbogbo wa pátá là ń fìyà jẹ Sunday Ìgbòho. Àwa la jẹ́ kó kúrò lẹ́yìn odi. Tó bá yẹ pé Pétérù Òbí Obìdínì ló wọlé ni, Nnamdi Kanu á ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n, torí àwọn bàbá wọn á ti sọ kedu, òun náà ti sọ pé ọdún ìmà. Tó bá yẹ pé Gúnmi ló wà lẹ́yìn nínú ẹ̀wọ̀n tí Àtíkù wọlé, wọ́n á ti sọ sọ̀nù ń kù fún òun náà, ti dá wọn lópò ń kù bí òjò. Nígbà tí Tinubu wà ń bẹ̀ nísìn, Ọ̀ọ̀ni ò lè bá Tinubu sọ̀rọ̀ nítorí pé Aláàfin ò ní gbà. Aláàfin ò lè bá Tinubu sọ̀rọ̀ nítorí pé Ọ̀ọ̀ni ò ní fọwọ́ sí. Àwùjalẹ̀ Ìjẹ̀bú ò lè pe Tinubu lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho nítorí pé ọba Ògbómọ̀ṣọ́ ò ní dá sí. Ẹ bá yẹn ń fìyà jẹra wa, ṣẹgbà yẹn ń fìyà jẹra wa, bẹ́ẹ̀ bá yẹn ń fìyà jẹra wa. Now, ohun tó wá ń bọ̀ nísìn ní 2027 yìí, èmi àti yín ò mọ̀ o. Ẹpọ̀n àgbò tó ń mì yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lórí Nàìjíríà yìí, kò sí country kan tó survive two civil war. Èmi ò gbàdúrà pé kógun ṣẹlẹ̀. Ogun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀kọ. Tó bá sọ pé máa ya ní ìbù, Bá lọ ya lóru ńkọ́? Tá a bá sọ pé ó máa ya lóru, tó bá lọ ya níbù ńkọ́? Èmi àti gbọ́ tí gómìnà Bauchi sọ pé àwọn ti invite gbogbo Fúlàní across the whole world wípé kó máa bọ̀ Nàìjíríà. And what does that tell you? What does that tell you? Yet ìwọ̀nba Yorùbá tó wà nínú Nàìjíríà, à ń bára wa jà. Ọ̀ní olórí ládé ládé, kíní Aláàfin lórí ládé ládé. Kí ni problem ta ní? Kí ni problem ta? Kí ni ìṣòro wa gangan gangan? Tabarẹ́ni tó ń ranjú, tó ń fẹjú hàn, tó ń ṣe jà, tó ń ṣe jìyà lórí kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, ẹ̀yẹ onítọ̀hún wò dáadáa o. Tabarẹ́ni tó ń bú Aláàfin Ọ̀wọ́adé, ẹ check temperature onítọ̀hún dáadáa o. N tó kàn wá ń sìn ní Yorùbá nation. Gbogbo ohun tó kan ọmọ Yorùbá pátá, tó dẹ̀ gbọ́dọ̀ kan ọmọ Yorùbá as at now. Àṣẹ ànírógun. As at now, n tó kan tó gbọ́dọ̀ kan gbogbo wa as at now ni pé báwo ni Yorùbá ṣe máa dúró ní ẹyọ kan. Lára àwọn tájọ sọ̀rọ̀ lénìí, mo ní access láti bá àwọn èèyàn sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n ready àti wá sí ilẹ̀ Yorùbá láti wá ṣe dáadáa. Wọ́n ready àti wá tún ilẹ̀ Yorùbá ṣe across, yes, across the world. Àwọn tí wọ́n ṣe tán, tí òǹgbẹ ilẹ̀ Yorùbá ń gbẹ, tí wọ́n ready àti support ilẹ̀ Yorùbá, mo ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀ lénìí. Tí ìmí inú wọn ń sọ̀rọ̀, mo ń rí ẹkún nínú ohùn ẹ̀. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o. Mo ti sọ fún yín pé tí mo tajọ sọ, kò sí kan tí máa sọ síta ń bẹ̀. Ṣùgbọ́n lówe lówe báyìí la máa ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló máa ń jó, àwọn ìran ọ̀mọ̀ràn náà máa ń mọ̀ ọ́n. Tí Tinubu bá gbéjọba kalẹ̀, kí lèmi àti kò máa ṣẹlẹ̀? Kàtẹ̀wá ní Tinubu wá sọ pé ó dá o, òun gbé ìjọba kalẹ̀ o, Ṣètìmá wá débẹ̀ tàbí Àtíkù ló débẹ̀. Àtíkù tó jẹ́ wípé ìgbà tí wọ́n pa Deborah, tó tweet pé báyìí pa Deborah ò dáa, ẹsẹ̀kẹsẹ̀ ló tún lọ cancel ẹ̀ wípé òun kọ́ lòun kọ tweet yẹn. So definitely Àtíkù support ẹ̀. You can imagine. Ọmọ Yorùbá, ẹ ṣe jẹ́ ká ronú. Adébólú, bóyá kẹlọ Adébólú Adédiwúrà, bóyá kẹlọ wo ẹ lọ wo ṣó yìí láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n báwo láti bẹ̀rẹ̀ mọ̀ nǹkan tí mo mean. Àtíkù tó support bóyá pa Deborah, tó bá débẹ̀, ọmọ Yorùbá, báwo láyé wa ṣe fẹ́ rí? Àbí El-Rufai ni wọ́n fẹ́ lò? Tèmi àti ndẹ̀mọ́wé ní El-Rufai jẹ́. Ta ló fẹ́ débẹ̀? Kí Tinubu lọ 30 years níbẹ̀, á padà bọ́lẹ̀ ni. Èmi bìlì pé tó yẹ kó jẹ wá lógún sí ni pé Yorùbá nation ló jẹ gbogbo wa lógún báyìí. Kò kí n ṣe pé ẹnìkan ní olórí ládéládé. Bá ṣe máa dúró ní ẹyọ kan, tá a máa ṣera wa ní òṣùṣù ọwọ̀, òun ló yẹ kó jẹ èmi àti yín lógún. Ta ló ní mi mọ̀ orúkọ ta ní kí n wò yẹn? Mi ò ń wo Abúsùfìánù àbí kí lè pe orúkọ ẹ̀? Èmi ò rí Abúsùfìánù. Kí ló sọ Abúsùfìánù? Mi ò gbọ́ ohun tó sọ o. Èmi ò ń fẹ́ wo àbú kinní kan yẹn àti jáàbù wo. Ọlọ́run bá wa yanjú ẹ̀. Tó bá kọ comment mi, ẹ̀kọ́ ẹ ṣe kí n pin ẹ, comment sábẹ́ kí n pin ẹ̀. Àwọn Abúsùfìánù yẹn, ẹ wo. Please, ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn. Àbọ̀ ẹni wọ́n fẹ́ pè wọlé lè pè wọlé ń sìn. Àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fún ọmọlúàbí o. Tó bá dénú ẹ̀, ẹ jẹ́ kó dòdìdí. Tí Ìgbò bá wọlé, Ìgbò ti pass bill wípé nínú bill yìí o, ẹni tó bá ti lo ọdún 10 nílùú kan, ó ní ẹ̀tọ́ láti di citizen ìlú yẹn automatically. Bóyá èmi àti yín ò mọ̀ wípé Ní ilẹ̀ Haúsá nísìn, wọ́n ti pass bill pé nílẹ̀ Haúsá báyìí o, wọ́n ti ní ìwé ilé kéwú. Fún mi ìṣẹ́jú kan. Nílẹ̀ Haúsá nísìn, ìwé ilé kéwú, certificate ilé kéwú, o lè fi represent WAEC fún nursing. Ìwọ tó bá ẹni sùúrù, ẹ fún mi ìṣẹ́jú kan sà, ẹ kì í máa. Ìwọ tó bá lọ sílé kéwú, tó o bá ṣe WAEC, tó o ṣe NECO, tó o ṣe JAMB, wọ́n ní o ti qualify fún nursing. Àbẹ̀wò pé wọ́n ti pass ẹ̀yìn tó lọ. Ọmọ Yorùbá, ṣé ìyẹn la máa dúró tì? Ẹ gbóhùn sókè.
Hello.
Ẹ káàbọ̀ sá o.
Yorùbá wuyì.
Ẹ ní ṣàgbákò o.
Ẹ kúṣẹ́ àtẹ̀yìn náà.
Àṣẹ o.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ àwọn bàbá méjèèjì yìí. Èmi ọmọ Ọ̀yọ́ Aláàfin lèmi. Ṣùgbọ́n ìjà tí wọ́n ń jà yẹn, kò fi Ọlọ́run wá búra, kò kàn mí. Èmi ò lè bọ́ síta sí kí n máa bú ọ ní kò kàn mí.
Ẹ ṣeun.
Ibi tí mo ti lè gbà bú àwọn méjèèjì, tàbí tí mo ti lè tẹ̀ sí wọn lójú, including ọba àlùmí kankan, òun ni pé táà bá ti lè pawọ́ pọ̀ kán support àwọn tó jọ jọba lé lórí, kán gbàgbé differences ìwé tán kó kiri yẹn, kán gbà kán àwọn tó ń jọba lé lórí láti wọ́n wà important.
Àdàfin.
Tí wọ́n bá ti lè pawọ́ pọ̀, kán fèsì àwọn tí wọ́n jọba lé lórí, kán ṣe ń tó normal, kán gbé wa dé ilẹ̀ lórí, ká lè mọ ṣàdúrà fún ti láíláí. Tí wọ́n bá ti ṣe yẹn, á dojú wọn o, àtọ́ba àlùmí o, àtọ̀ ní o, èmi ò dojú wọn o.
Ẹ má jojú wọn torí Ọlọ́run àti parí.
Tó ṣe ń sìn sẹ́rí Tó wà important fún wa nísìn sẹ́rí, kò dá ká máa fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ o, káwọn tara wa o.
Parí.
Tó wà important fún wa nísìn pé àwọn táwa jẹ́ Yorùbá ní àwọn ọmọ Yorùbá, ká dúró lórí Yorùbá nation wa. Sẹ́rí ẹ̀yin tó kí pé Ọlọ́run darógun à ń tara wa ni o. Federal government Nàìjíríà ò lórí àti gbé ìjọba lẹ̀ fún wa ní àbá o. Tá a bá jáde ní táìmù tó máa jáde, àwọn jáde tó lè ní tó lè ní kíkà ló múra. Tá a bá jáde, tá a bá rè pé wọn ní wọ́n bu wa ló ń gbélé lọ́rùn, tá a bá gbélé lọ́rùn, àjọ tẹ̀síra wa lójú o. So by this, ẹ kí kálukú lọ múra lọ́wọ́ àfẹ́tà sẹ́lá àbá yẹn wọ́n lọ èmi ò rí tí wọ́n ro. Nítorí wà important tiwa ni pé Yorùbá ní sọ tiwa.
Ọmọ Yorùbá gidi ni.
So ẹni tó bá rántí pé Aláàfin bá Ọ̀ọ̀ni jà, Ọ̀ọ̀ni ń bá Aláàfin jà, ẹni yẹn èmi ò rò pé mo tó ń ṣẹlẹ̀ o.
Dey play náà wà.
Tó bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀, tó bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, á rò pé ọ̀rọ̀ ìjà àwọn méjèèjì yẹn òun kọ́ ní issue. Nítorí issue ni pé security ilẹ̀ Yorùbá àti bá ti máa gbọ́ Yorùbá nìtàn.
Ẹ ṣeun sà.
So pé jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Mo like tẹ bá like ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ bá wa tẹ yes. Tẹ bá like ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ, ẹ bá wa tẹ yes, yes, yes. Hello, ẹ gbóhùn sókè o.
Ẹ kú ètò mà.
Ẹ káàbọ̀.
Ẹ ra mà. Ẹ mà ṣe mà, ẹ kú ètò, ẹ kú gbogbo àtúnṣe.
Ọlọ́run ló ṣàtúnṣe.
Ọlọ́run á túbọ̀ gbàdúrà yín, ojú ò ní tì yín.
Àṣẹ, àṣẹ.
Ṣé ní Yorùbá Wuyì, ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, ó máa ń jẹ́ kí inú mi dùn gan-an. Lẹ́nujọ́ mẹ́ta yìí, wíyá mi ò ráyè wètò yín bẹ́ẹ̀ ṣètò ni, ó dùn mí púpọ̀.
Mi ì ṣètò ni mo busy. Èní ìgan mi rò pé má ṣètò.
Ẹ jẹ́ ká wá pè é sílẹ̀.
Ó di dandan ni.
Ṣùgbọ́n ẹ sọ pabambarì, ó tọ̀rọ̀ kan tínú mi dùn sí lẹ́nu. Ẹ ní gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ ní àwọn tó ń pera wọn ní media, àwọn náà dá wàhálà yẹn lẹ̀. Ẹ kúrò, òótọ́ gidi lẹ sọ. Ẹnìkan jẹ́ ẹnìkan lọ, ẹnìkan ò jẹ́ ẹnìkan lọ, ẹnìkan ní ọ̀gá, ẹnìkan ò kì í ṣọ̀gá. Gbogbo wàhálà yẹn, àwọn tó ń pera wọn ní media náà dá wàhálà ilẹ̀, tí mo lè dárúkọ àwọn méjì.
Ẹ má dárúkọ.
Mẹ́ta.
Ẹ má dárúkọ. Mo ti bá àwọn kan sọ̀rọ̀, mo lè tún ṣe máa bá àwọn míì sọ̀rọ̀. Ẹ má dárúkọ.
Ìfẹ́ ta ní síra wa, ẹgbẹ́ ìfẹ́ yẹn, ẹgbẹ́ tìṣẹ́gbẹ́ kan. Bó ṣe yẹ ká ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká wá ètò bá ṣe máa ṣọ̀rọ̀ yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní wá àwọ̀ adé ju Ọ̀nìrìṣà lọ, Ọ̀nìrìṣà ju kinní kan lọ. Ọlọ́run ọba tún lè ti yín náà tó.
Àṣẹ.
Èyí tẹ́ ṣe lénìí, ọ̀rọ̀ yín á túbọ̀ máa lójútùú sí ni o.
Àṣẹ.
Orúkọ yóò wà ní parẹ́ nílẹ̀ Yorùbá.
Àṣẹ.
Ọ̀rọ̀ yóò dojúrú. Gbogbo ń tẹ́ ṣe yìí, tó bá jẹ́ pé ìsàmì kan ló máa jẹ́ ní ìsàmì pẹ̀lú ìtẹ̀ṣe yìí, lágbára Ọlọ́run, ọ̀rọ̀ yín náà máa fi yín sí ni.
Àṣẹ.
Ìlú tẹ wá wà yẹn, ẹ wà ní gbé sílùú yẹn.
Àṣẹ.
Ẹ ṣe dáadáa.
Àṣẹ.
Ẹ túbọ̀ jẹ́yàn dáadáa jù bẹ́ẹ̀ lọ, ju bẹ́ẹ̀ ṣe rò lọ.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́,
Ẹ bá mi ṣàṣẹ àbẹ́ like mi ni.
Ẹ bá wa pè wọ́n.
Ẹ ṣeun.
Gbogbo ohun tó bá yẹ kẹ́ ṣe, ṣùgbọ́n tẹ́mi fẹ́ jẹ́ kí bàbá Ọ̀wọ́adé kó gbé bàtà, kó gbé gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ kalẹ̀, kí wọ́n lọ jẹ dinner tàbí kí wọ́n pe Ọ̀ọ̀nìrìṣà. Kí gbogbo
Àní ẹ máa rí ṣọ́ọ̀kì sẹ́ẹ̀, Yorùbá Wuyì, a máa ṣọ̀tá láìsí yín.
Ká máa mọ̀ pé kò sí wàhálà kankan nílẹ̀ Yorùbá, ká má rí wàhálà.
Kò sí wàhálà kankan. Ẹ lọ fọkàn balẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ a rí wàhálà.
Àṣẹ.
Ẹ ṣé gan o.
Àṣẹ.
Ojú ò ní tì yín o.
Àṣẹ.
Àṣírí ẹ̀yin náà ò ní tú o.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ ṣe fẹ́ kó rí ló máa rí. Ẹ ṣé gan ni.
Àṣẹ. Ẹ ṣe bàbá mi Ọwọ́ Adé ẹlẹ́wọ̀ ẹ̀tù, tẹ bá ń wò mí báyìí, bàbá mi Onírìṣà, tẹ bá ń wò mí báyìí, ṣé gbọ́n táwọn ọmọ yìí ń sọ? Ṣé ẹ̀ ń wo comment section? Ṣé ẹ̀ ń gbọ́n táwọn ọmọ yìí ń sọ? Tẹ bá ń wò mí, bá mi Onírìṣà, tẹ bá ń wò mí, bàbá mi Ọwọ́ Adé, ṣé ẹ gbọ́ nǹkan táwọn ọmọ yìí ń sọ? Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń rí ní tònú wọn? Ṣé ẹ̀ ń wo comment section? Ṣáwọn media yìí ń jíṣẹ́ fún yín bó ṣe jẹ́? Ẹ bá wa gbóhùn sókè. Tẹ bá ti wọlé, wọn bá wa mute. Ẹ káàbọ̀ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ pẹ̀lẹ́, báwo ni? Ẹ kú ètò.
Ẹ ṣeun. Ah, mi ti pè mí. Tẹ bá ti wọlé, ẹ jọ̀ọ́, ẹ má kí mi. Mo ti ń bínú, ẹ má kí mi. Ẹ go straight to the point ni. Ẹ má kí mi tẹ bá ti wọlé. Hello.
Ẹ kú ètò, Yorùbá Wuyì.
Àjọ ń ṣètò ni.
Ìyá mi, ẹ pẹ́ fún àwọn yóò ní àwọn.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Mo dẹ̀ kí àwọn bàbá mi méjèèjì.
Ẹ ṣeun.
A dúpẹ́ fún Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ fún Ifá.
Ẹ ṣeun.
Ifá kan lèmi máa kì fún àwọn bàbá mi méjèèjì tí Olódùmarè kó gbà fún wa.
Àṣẹ.
Ifá ní kánjú jayé kò jẹ́ ká kádún láyé. Ajayé wàràwàrà èyí tó ń ṣe ológun wọ̀nrán dọ́là. Adébá fún jẹ́jẹ́ tó ń tọrọ oògùn ogbó
Fẹ́ máa wo comment.
lọ́wọ́ Olódùmarè. Ó ní ká jayé jẹ́jẹ́ kò lóògùn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lògùn ogbó.
Ogbó ò lóògùn.
Ogbó olóògùn o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lògùn.
Kò lóògùn.
Ta ló débi iná mi?
Lóògùn, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Aláyé.
Bẹ́ẹ̀ ni ìyá mi, làkàyè ò ní parẹ́.
Iná ti kú. Èmi náà ti ń kọ́ fá díẹ̀ díẹ̀.
Bí Ifá ṣe sọ nìyẹn.
Iná mi ti kú o, àwọn máa lò lọ bẹ́ẹ̀ ni.
Wípé Olódùmarè á kẹ́ wọn, Olódùmarè á gẹ̀ wọ́n.
Àṣẹ.
Gbogbo èyí tí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, a mọ̀ pé wọ́n ní tí aláǹgbá ò bá, tí ògiri ò bá lanu, aláǹgbá ò ní ráyè wọbẹ̀. A dúpẹ́ fún Olódùmarè. Ọmọràn mi náà ni fún bàbá ni wípé bàbá, gbogbo èèyàn tó bá advice àbí tó bá ń sọ̀rọ̀ sí, tó ń gbà yín lámọ̀ràn, ẹ kọ́kọ́ béèrè nípa ìran ẹ̀. Ẹ wọ wọn wà fà tí gbogbo wa ti rò pé ọmọ Yorùbá ni wọn, kì í ṣọmọ Yorùbá. So orú àwọn yẹn, wọn ò ní fẹ́ progress fún ilẹ̀ Káàárọ̀ òjíire.
Yorùbá.
Àwọn ọmọ Yorùbá ló ń dùn bẹ́ẹ̀.
Ọ̀, máa ń pè Ẹ ṣeun.
Àwa ọmọ Yorùbá ló ń dùn la fẹ́ kílẹ̀ wa kó dàrú. Mo a dúpẹ́ fún Olódùmarè pé gbogbo ẹ̀ tán, ewé kó tán, ewé kọ́rọ̀ tán, ó jẹ́ kí gbogbo ẹ̀ tán. A dúpẹ́ fún Olódùmarè.
A dúpẹ́.
Ẹ ṣeun, Yorùbá Wuyì, ẹ pẹ́ fún wa, ẹ dàgbà, ẹ dògbò.
Ẹ ṣeun, àṣẹ. Àṣẹ.
Ẹ gbó bí ọ̀nà, nítorí ẹni tó ń yọ̀nà ló ń kú, ọ̀nà kì í kú o. Ẹ gbó bí ọjà, nítorí ẹni tó ń dájà ló ń kú, ọjà kì í kú, ọjà máa ń gbó ni. Ẹ gbó, ìyá mi.
Àṣẹ.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ogbó atọ́ yín o. Ìyá Yorùbá mi, ẹgbẹ́ kọ́ọ̀lù mi kò dá o. Èèpọ̀ lórí kọ́ọ̀lù, ẹ má bínú. Yeah, hello.
Ètò.
Ẹ ṣe máa o.
Ẹ kú iṣẹ́ ìlú.
Àjọ ń ṣe ni o.
Yóò bọ̀ rọrùn pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo ìtẹ́ ìrílẹ̀ nù, àṣẹ ti gùn ún.
Àṣẹ.
Arọ ti rọ̀ mọ́.
Àṣẹ.
Lágbára lọ́dọ̀ Olódùmarè.
Àṣẹ, àṣẹ.
Ẹ kò sí kókó jùlọ náà ni pé ká má tẹ̀tí sí àwọn wọn ní wọ́n pé. Mo ti send kíní bàbá Awólọ́wọ̀ kan sí ẹ.
Ok, máa wò.
Láàyè orí kíní nọ́mbà yìí náà mo fi sí.
Ẹ̀dà, máa wò, màmí.
Ẹ̀hẹ́n. Kí á gbọ́ àwọn kíní àwọn ibùdó àgbáyé ni wọ́n ṣe nílẹ̀ Yorùbá. Ká máa tá a bá ti ń wo kí tá a bá ti rí kíní yẹn, ká máa rántí. Àwọn ará bíi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí bàbá Awólọ́wọ̀ ṣe lọ ẹ̀wọ̀n níjọ́ wọn lọ mú nílé níbi tí bàbá yẹn ti bẹ̀rẹ̀ program, ó ló sì kù lẹ́yìn kan ṣáà tó ṣe tí mo rí wò lẹ́nu, mo sáré send ẹ̀ fún gbogbo ẹ̀yin tèmi tí mò ń bá sọ̀rọ̀ lórí WhatsApp.
Ẹ ṣe, màá lọ wò. Mà.
Tá a bá gbọ́ kinní yẹn, ẹ̀mí ìsopọ̀ ó yẹ kó wà láàrin wa. Gbọ́n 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 ẹ̀mí ìsopọ̀.
Ẹ̀mí ìsopọ̀ ni ò sí. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ dúró ẹ̀mí ìsopọ̀, ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ làwọn ará bí yìí ni wọ́n ti kó sí àárín wa.
Àárín wa.